Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn Aláàfin ti àwọn èso lóògùn, alágbára ni wọ́n.
Àlè ìpérú wọn lọ́lọ́gùn, alágbára nírú wọn.
Nígbà tí ìsèpẹ́ débẹ̀ yóò pé kíní kan wọ̀ òun fẹ́ bá ẹ jó. Ẹ mẹ́ni tẹ̀ ń sọ nípa yìí. Ibà Gani Adams, ẹ lọ́ọ́ mọ kíní kan dájú lónìí, ẹ sì jẹ́ ọmọ dá gbogbo àwọn èèyàn yín lójú. Bó tilẹ̀ wù kó oògùn ó múná tó, kò múná tó lọ́hùn o.
Nǹkan kò múná tó, kò múná tó lọ́hùn.
Bó tilẹ̀ wù kó máa sá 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 tó, ẹ má fi Ọlọ́run lẹ̀.
Ẹ má fọ Ọlọ́run ṣeré.
Àwọn èèyàn kan wà, wọ́n ní oògùn, ṣùgbọ́n ìyà ń jẹ wọ́n látàtorí pé oògùn ni wọ́n ní, wọn ò nínú mímọ́.
Inú mímọ́ tí wọn ò ní ní fìyà jẹ wọ́n.
Inú mímọ́ sì jẹ́ ní Yorùbá ní bá lógún àdó, bá lẹ́gbẹ̀rún àdó, bá a bá ti nínú mímọ́ asán ni, torí inú mímọ́ jẹ́ ní ojú ògùn. Ohun tó mú tí ewé máa sùn, ohun tó mú tí ewé ń gbẹ, ohun tó mú tí ewé ń kú.
Allah.
Ó wá finú mímọ́ kún ayé rẹ̀.
Òfin inú mímọ́ kún ayé rẹ̀.
Ó fi gbàgbọ́ Ọlọ́run kún ayé rẹ̀.
Òfin gbàgbọ́ Ọlọ́run kún ayé rẹ̀.
Níbo ló sọ̀ka?
Níbo ló sọ ká?
Ẹjẹ́ nu yín ọmọ, ẹjọ́ kan yín ọmọ, ẹgbẹ́ Ọlọ́run lórí gbogbo nǹkan. Àwọn èèyàn wà tọ́lọ́run dá o, ìyẹn ló jẹ́ ká máa mọ ohun tí wọ́n ń pè ní òrìṣà. Torí ẹni yòówù tí orí bá ti ṣàdá, òun ni wọ́n ń pè ní
Òrìṣà. Àfọkùnmọ́lá.
Ẹni tí orí ṣàdá á mọ̀ pé èèyàn bíi tiwa ni, but ó wà exceptional. Ẹni tí orí rẹ̀ ṣàdá, òun ni wọ́n ń pè ní
Allah.
Òrìṣà. Ìwánu.
Ahyakumullah.
Bákan náà láàrin oṣù máa mọ̀ pé ẹ wòlú àwọn ànábì Ọlọ́run, àwọn prophet, torí tí Yorùbá pè lórí òun la ṣẹ̀dá. Èdè wa ní Yorùbá nígbà míì ló jẹ́ káwọn tó ti gba Ọlọ́run jẹ̀sìn lọ kí wọ́n máa pe àwọn wọ́ọ̀dù Yorùbá kan ní èèwọ̀. Àwọn kan ti bá ẹ̀sìn débi pé tẹ́ ẹ bá ní Ọlọ́run ó ṣàánú yín, wọ́n kàn ẹ́ má sọ bẹ́ẹ̀ fáwọn, ẹ sọ pé Allah ó ṣàánú yín.
Wọ́n bá ìsìn débẹ̀.
Ẹ má sọ pé ẹ fẹ́ lọ kírun mọ́, ẹ sọ pé ẹ fẹ́ lọ fún salat.
Sọláàt.
Èdè yẹn ń dà wá láàmú púpọ̀, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa gbé gbági. Ẹni orí sàdá, Ọlọ́run náà ń sọ pé èmi ni mò ń dá yín o, wọ́n yẹ kàtà.
ويختار وربك يخلق ما يشاء ويختار.
À ń sì bọ̀ àìdé. À ń bọ̀ àìdé.
ما كان لهم الخيرة.
Ọlọ́run ní èmi ni mo dá yín o, ṣùgbọ́n mo tún wá sa àwọn kan dá. Àwọn tọ́lọ́hún sàdá tí orí sàdá yẹn ni wọ́n ń pè ní òrìṣà.
حياكم الله.
Àlẹ́hàkùnmọ́lá.
وربك يخلق ما يشاء ويختار.
Àwọn yẹn èèyàn bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ni ààrẹ. Ẹ wo iye èèyàn tí ń bẹ kọ́lọ́hún ó tó rìsáàfù síìtì fún yín.
Allah.
Orí lọ́sà yín dà.
Allah.
Èmi náà tí ń sọ̀rọ̀ yìí, òrìṣà lèmi náà. Yorùbá ní pé wọ́n lórìṣà, ẹni orí ṣe ní èèyàn tó wà exceptional ní jẹ́ òrìṣà.
حياكم الله.
Tẹ́ ẹ bá lọ kàtà dáadáa látòrí Oòduà àti edérí Ọ̀rànmíyàn, Aláàfin àkọ́kọ́ nù, tó edórí Àjàká, tẹ dáláàfin, tó edórí Aláàfin Ṣàngó, èèyàn ni wọ́n, but wọ́n ní àwọn ẹ̀bùn kan. Ọlọ́run máa ń fún yàn lẹ́bùn tí kì í wo ẹ̀sìn.
Ọlọ́run máa ń fún yẹn ní ẹ̀bùn tí kì í wú ẹ̀sìn.
Àwọn èèyàn míì wà tí ó bá tí ì mu ọtí nísìn kò ní rí nà, kò é sóògùn o, ṣùgbọ́n tó bá mu ọtí yóò bá nísìn, ọbẹ̀ lè sọ ọjọ́ tí ẹlòmíì ó kú fún.
Allah.
Àfi kó fọtí wọ̀.
Kèé sún kò ní kankan o, ẹ̀bùn ni o. Lóòótọ́ ohun tí ń fi ń ṣe atọ́kùn ẹ̀bùn yẹn, nǹkan tọ́lọ́hùn mi kọ́ ni o.
Etí ò dá ní.
Ṣùgbọ́n bí ọba ti gbà á yó
Kò ní rí ọ̀kan dáadáa.
Ẹlòmíì wá ẹ̀bùn àlálà fún ó lè má kírun rí.
Wà Ọlọ́run kàn máa fún ẹni ọba ọ̀rọ̀ kò ní í ṣe pẹ̀lẹ́sìn.
Allah.
Ẹnìkan ó wá gba Islam lọ́dọ̀ mi.
Gbọ́ dáadáa.
Ó sì lówó, kò dẹ̀ like, seriously, kò like mùsùlùmí
Rárá.
Tòróhùn náà sọ̀tà rẹ̀, ó wá gba Islam lọ́dọ̀ mi. Ó wá níbì kan ni wọ́n ti dá ifá fóun. Òun ó pe ohun tí wọ́n dá fóun yẹn, ó pe lóko kó sáà ní kíní kan ni wọ́n dá fóun. Wọ́n ní kó wọ́n máa lọ sẹ̀sìn tí wọ́n máa forí kanlẹ̀.
Allah.
Ẹ kí lẹ pé? Ṣé òtúrá méjì ni wọ́n ní forí kanlẹ̀? Ó sà ní bẹ́ẹ̀ ni wọ́n sọ fóun wípé tí òun bá fẹ́ gbádùn ayé àti ọ̀run, kóun ó fi ẹ̀sìn tóun ṣe kalẹ̀, kóun ó máa lọ sẹ̀sìn àwọn tí ń fi. Ọmọ ti gba Ìsìlámù nísìnyí àti kọ́ ní kéwú tí ń sẹ̀sìn o.
Allah.
Bẹ́ẹ̀ ni ó dífá fún ọba tiẹ̀ wà lẹ́nà tí ó wọ̀ kan. Ṣé Ọlọ́run ò ní já kọmíṣàn kan fún un?
La ilaha illallah.
Wípé ìwọ ni mo lò láti fi júwe wípé
Allah.
iṣẹ́ Ọlọ́run nìyẹn. Àwa má rí di.
Àwa má rí bínú.
Kì í ṣe gbogbo èèyàn ni Ọlọ́run máa ń lorú ahọ́n bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ohun tí n fi ń kọ́ yín ni wípé Ọlọ́run kùn.
Allah.
Ọlọ́run mi kún.
Ọlọ́run kì í sì sọ Ọlọ́run ẹnìkan.
Ọlọ́run mi kì í sọ Ọlọ́run ẹnìkan.
Ṣùgbọ́n ẹni tí ìgbàgbọ́ rẹ̀ bá ti dúró nínú Ọlọ́run, gbogbo yìí tá a dì mú yẹn, gbogbo ẹni ó ní oògùn tó ní oògùn tó ní oògùn, tó bá kú, oògùn rẹ̀ ò lè sìn dọ́run.
Allah.
Ṣùgbọ́n ẹni tó bá ní Ọlọ́run tó ní àdúrà, àdúrà ó sìn ín láti fi lo ayé, àdúrà ó tún sìn ín dọ́run.
Allah.
Ọ̀nà téèyàn fi rí Ọlọ́run tọ́lọ́run ó bọ̀ yàn lọ́wọ́ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere níjọ́ míì ó ju ọ̀rọ̀ mò ń lọ Mọ́kà lọ.
Ojú ọ̀rọ̀ mò ń lọ Mọ́kà lọ.
Ẹ lọ́ọ́ mà dájú kèsè ogun ẹni tó lọ Mọ́kà ni ó wọlé Ọlọ́run o.
Allah.
Kèsè ogun ẹni ó lọ Jerusalem ni ó wọlé Ọlọ́run o.
Oṣù mi ò.
Aṣọ ara mi ẹlòmíì báyìí, òun ni wọ́n tún fi dì í lọ́rùn jọ̀gbìn àlùkìyámọ̀ tí wọ́n máa lọ jù sí, tí wọ́n máa ṣe léṣe nínú náà. Ní ìwà burúkú tẹ́lòmíì wù ní abẹ́ ẹ̀sìn. Pásítọ̀ mi, àáfàá mi, iṣẹ́ ọwọ́ rẹ̀ burú ju tẹ̀yìn tẹ́ ẹ̀ kírun lọ.
Allah.
Wọ́n ní sọ fún yín wípé ẹ̀dá yòówù.
إن تتقوا الله يجعل لكم فرقانا.
Ẹni ọbẹ̀ ti lè gbé Ọlọ́run síwájú, Ọlọ́run wá solúsà sọ̀rọ̀ rẹ̀.
ويكفر عنكم سيئاتكم.
Báwo lẹ ṣe orin kan tí mo fẹ́ kà?
رحمكم الله. أرفع الناس قدرا من لا يرى قدره.
Gbogbo wa pátá, ẹ dákun, ẹ jẹ́ á kọ́ ìwà àti ìṣe lára ààrẹ Ìbà Gani Adams. Àkọ́kọ́, bẹ́ẹ̀ ọba parọ́ lókù, Gani Adams ò ní ahun.
Allah.
Torí ẹni ọbẹ̀ ti lè ní ahun ò ní níyì.
Bẹ́ẹ̀ bá ti láwọn kò ní níyì.
Bẹ́ẹ̀ bá láwọn kò ní níyì o.
Àgbọ̀wọ̀.
Èmi ń bẹ lé wọn ní ọmọlé lọ́dún kan. Afẹ́ wọ́n ti wá sí, wọ́n wá sí program mi kan, wá lọ kí wọn. Èmi wá lọ kí ibà pé wọ́n kú dìde padà. Mo wá bá àwọn èèyàn kan lọ́dọ̀ wọn, owó mọ́kà wọn ni wọ́n wá bá ààrẹ tí wọ́n wá gba fọ́ọ̀mù tí ààrẹ sanwó mọ́kà wọn yẹn.
Allah.
Mo kọsẹ̀ bá wọn ń bẹ̀ ńjọ́ náà.
Allah.
Ààrẹ.
Òṣùwọ̀n lọ́lọ́run máa wò.
Allah.
Wọ́n á wọn ire èèyàn, wọ́n á wọn ibi. Tí bí báyìí ti lè tẹ ire, wọn ò fẹ́ mọrú yìí tó ṣe kò fẹ́. Tí ire bá ti lè tẹ ibi tọ́, Ọlọ́run ni ò sí dáadáa ni.
Allah.
Wọ́n ní kí n sọ fún yín wípé.
أرفع الناس قدرا من لا يرى قدره.
Wọ́n ní ẹ máa ran àwọn èèyàn lọ́wọ́, ẹ júwe ọ̀nà fáwọn èèyàn. Wọ́n ní ẹ ran kádàrá àwọn èèyàn lọ́wọ́, ẹni tó ń fúnra rẹ̀ ọ̀dá kádàrá rẹ̀ mọ̀, ẹ hẹ́pù ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.